Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fẹ́ gbọ́ lákòókò yìí ni a pè ní ọ̀rọ̀ òtítọ́ látẹnu bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Ògúnbọ̀mẹ́hìn. Àkórí ọ̀rọ̀ tòní ni: ǹjẹ́ òǹfà igi lè fa irin? Àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ wọ̀nyí jáde lára àwọn ẹ̀kọ́ àti ogún tí bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Olúfayọ̀ bí Ògúnbọ̀mẹ́hìn fi sílẹ̀ fún ìran yìí kí wọ́n tó wọnú ògo ní ọjọ́ 21 oṣù keje ọdún 2019 lẹ́ni ọdún 82. Gbogbo ayé wọn náà fi gbọ́ tòlúwa àti ìtọ́jú ọmọ ènìyàn. Ní ọdún 1989, Ẹ̀mí Mímọ́ darí wọn láti kó gbogbo ìjọ wọn láti ìlú Èkó lọ kọ́ àgọ́ ńlá síbi ìpè Àpọ́sítélì Joseph Ayọ̀ Babalọ́lá lódò Àìràn, Ìkejì Arákejì nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n kọ́ àwọn ilé sórí ilẹ̀ tí ó lé ní ékà 36, wọ́n sì jọ̀wọ́ rẹ̀ fún ìjọ Àpọ́sítélì ti Kristi lọ́fẹ̀ẹ́. Gbogbo iṣẹ́ ńlá náà ni ó di Joseph Ayọ̀ Babalọ́lá University, Jàbú àti ibi àdúrà. Ẹ jẹ́ kí a tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbà sílẹ̀ látẹnu bàbá wa.
Ìwé Àwọn Ọba Kejì.
Second Kings, Number 6,
orí 6. Ká kà látẹsẹ̀ 1 dẹ́sẹ̀ 7.
Reading from verses 1 to 7.
Àwọn ọmọ àwọn wòlíì wí fún Ìláṣà pé, Ṣá wò ó ná, Ibi tí àwa ń gbé jókòó níwájú rẹ̀ há jù fún wa.
Bẹ́ẹ̀ni. Wo náà.
Jẹ́ kí àwa kí ó lọ, àwa bẹ̀ ọ́, sí Jọ́dánì, kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá. Sì jẹ́ kí àwa kí ó ṣe ibì kan tí àwa ò máa gbé. Òun sì dáhùn wípé, ẹ máa lọ. Ẹnìkan sì wípé, kí ó wù ọ́, èmi bẹ̀ ọ́, láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ. Òun sì dáhùn wípé, èmi ó lọ.
Gbogbo nǹkan tí wọ́n sọ ní Elisha ṣe.
All their requests Elisha granted.
Ṣùgbọ́n láì mọ̀ pé
Without knowing that
ẹnìkan wà láàrin wọn
they have one of their colleagues
ọwọ́ ò tókè.
who cannot measure to standard with his peers.
Ìyẹn ni pé Ìyẹn ni pé kò lè ṣe báwọn ará ẹ̀ ti ń ṣe.
He cannot do precisely what others are doing.
Ogun ló jà débẹ̀ o.
I'm trying to tell you the challenges of life confronting this man.
Nígbà tí gbogbo ènìyàn rí àáké
When others had axes,
tí wọ́n dẹ̀ wà battle ready láti lọ sí oko, òun ò láàké.
tí wọ́n sì múra tán, This particular person lacks axe.
Ló bá dẹ̀ lọ yá àáké.
He borrowed one,
Ẹni tó dẹ̀ yá àáké lọ́wọ́ ẹ̀ sọ fún pé tọ́, àáké lọ yá yìí o.
and the person he borrowed, There is a condition before I give it to you.
Ọ̀ ń padà bọ̀ wá síbí.
When you return,
Kó wá sọ pé àáké sọnù o.
I don't want stories, please.
Mú àáké mi padà bọ̀.
Please return this axe.
Àwọn onílágbára lọ́wọ́ máa ra ẹ̀.
Sir, by the grace of God, I shall return this axe to you after it must have been used.
Ó tún rìn síwájú, ó tún pè é.
After a while,
Àáké kì í sọnù o.
Mr. Borrower, take good care of this axe.
Wàhálà yá sọ.
There will be problem.
Mi ò ní gbẹ́bẹ̀ o.
I will not accept your plea.
Àwọn Ọlọ́run ní jẹ́.
By the grace of God, sir, As I'm taking it away,
Ọlọ́run ní jẹ́. Ọlọ́run tó rí ìpinnu pé òun fẹ́ ṣe òun rẹ̀.
God knows my purpose of borrowing this axe.
Kò ní jẹ́ káàké sọnù.
Nothing untoward will happen to this axe I'm borrowing from you, sir.
Ok o.
Okay, Mr. Borrower,
Bá mi kà síwájú sí i.
Shall we read further?
Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ.
Elisha wá bá wọn lọ.
And Elisha went with them.
Nígbà tí wọ́n dé Jọ́dánì,
Nígbà tí wọ́n dé Jọ́dánì,
wọ́n ké igi.
Got to Jordan.
Ẹni kálukú bẹ̀rẹ̀ sí gé igi.
And everybody kept on felling down trees.
Pa pa
That was the purpose of being there. They were felling down trees.
Ó sì ṣe bí ẹnìkan ti ń ké ìtì igi,
Ó sì ṣe.
And as
Ọkùnrin tó lọ yá àáké yìí,
this Mr. Borrower who borrowed this axe,
ẹ̀ẹ̀kan tó gbẹ́ àáké sẹ́yìn báyìí,
his first attempt to bring down a tree
tó jù síwájú báyìí,
and release the pressure against the tree,
ọmọ àáké rẹ̀ yọ sínú omi.
Àáké tó sọnù sínú omi.
Jesus, the axe that dropped into the sea,
Àáké tó sọnù sínú omi.
the axe head that dropped into the sea
Àtọwọ́ Ẹlíṣà rí ọ.
Was discovered by Elisha.
Ire mi tó sọnù sínú ayé.
My purpose hitherto that has vanished to the thin air, Father, discover and restore it.
Bá mi wá o. Olúwa. Kí ló dé tó jẹ́ pé ìwọ tó lọ yá àáké,
Why is it that you, Mr. Borrower,
wọ́n kà ti kìlọ̀ fún ẹ o?
and you have been given a stringent condition?
Àáké yìí, ó ṣe yọ sílẹ̀ ẹlẹ̀.
This axe, When the axe drop, why not on the ground? The axe,
Ọ̀dọ̀ lọ yọ sí ṣọ́.
Because of the pressure, straight into the middle of the sea.
Ó dáa, kí ló wá wí?
And what was his reaction?
Ó sì kígbe.
Báwo ni wọ́n ṣe ní kígbe?
And the man reacted.
Ó sì wí pé, Yéè!
Ó wí pé, Yẹ́ẹ̀!
Olúwa mi.
My God.
Olúwa mi o.
My God.
Àtọ̀rọ̀ rẹ̀ ni.
Mo lọ tọrọ ẹ̀ ní o.
I borrowed this axe.
Mo tọrọ ẹ̀ ní o.
I borrowed this
Ibi tó o máa kú sí rẹ̀ o.
Surely this is my last on this I've been given a stringent condition.
Torí wọ́n ti sọ pé kó o máa ké bọ̀. Kí ni tòun ti wá jẹ́ láàrin ọ̀pọ̀ èèyàn?
Why should mine have been an exception?
Gbogbo èèyàn ló sà ń gégi.
Look at other colleagues of mine felling down trees.
Ohun tí gbogbo èèyàn ń ṣe náà ni wọ́n náà ń ṣe.
You plan to do what other colleagues are doing,
Kò wá rí bí tí gbogbo èèyàn ṣe rí yẹn.
but the resultant effect has not been.
Gbogbo èèyàn ló fọkọ̀, afọ́jú ń fọkọ̀.
Even the blind one are married.
Ṣé tí wọ́n wá rí bẹ́ẹ̀?
Why should yours be different?
Wèrè ń bímọ.
Even the insane woman or women, they're having children.
Kí ni ṣe tí go wá di tolúwa ẹ̀ tó lé kókókó?
But in your own turn, you have become barren.
Ọ̀rọ̀ recession kan ni mo tẹ̀ ń bá ẹ sọ báyìí.
I'm not talking of the economic situation. No.
Ohun tó ti wà ńlẹ̀ kí recession tiẹ̀ tó dé ni mò ń sọ̀rọ̀ ẹ̀.
I'm analyzing what you have been encountering before the introduction of the
Òwò tẹ́lòmíràn dáwọ́lé tó yọrí.
The business people.
Ṣé bóun náà ni wọn náà ń ṣe yìí?
That is the same business you are embarking on.
Ẹ kí ni yọdẹ tí ò yọrí?
Why are you not making progress out of it?
In fact, gbogbo yẹn tiẹ̀ prove pé gbogbo èèyàn kan ló fẹ́ràn ẹ̀.
Ó fi yín hàn is a pointer to the fact that not everybody loves you.
Ló bá ń gbára ṣanlẹ̀.
And Mr. Borrower began to react negatively.
Ni wọ́n sọ lọ pé Elisha.
And they called Prophet Elisha.
Abájọ.
Ìwọ mà dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé kí daddy bá wa lọ lẹ́ẹ̀kan.
No wonder you requested the minister of God should follow us to this on this journey.
Ṣe rí nǹkan báyìí?
Sir, you can see the situation at hand.
Ṣe rí nǹkan báyìí?
Sir, you can see the situation at hand.
Tí ò bàbá wa ní sí nǹkan.
For instance, you are not here with us.
Daddy, ẹ gbà wá o.
Sir,
Ẹnìkan lọ́lọ́run fẹ́ bọ́ sọ́dọ̀ yìí o.
we need your attention. One of us planning to commit suicide here.
Kí ló dé?
He wants to get drowned.
Ẹ bá mi pè.
Please call him for me.
Ah, òun rí mi ń bí ọtún lọ fẹ́ bọ́ sọ́dọ̀.
You saw me here, you are still reacting.
Àwọn ló jù bẹ́ẹ̀, ọ jù bẹ́ẹ̀, daddy ó jù bẹ́ẹ̀.
Daddy.
Ọ̀rọ̀ yìí jù bẹ́ẹ̀.
What is attached to this axe is more than what I can explain.
Tó o bá mọ ìdí ẹ̀, wàá mọ̀ pé ọtọ́ kí n bọ́ sọ́dọ̀.
The reason why that Daddy allowed me to get drowned.
Mo ya ni.
I borrowed this axe head.
Àwọn ará mi ò ya tiwọn.
Others did not borrow them.
Èmi ya ni.
I am Mr. Borrower.
Èyí tí mo tún yá náà ló tún bọ́ sọ́dọ̀ yìí o.
The one I borrowed, sir, I've lost it.
Kí n ṣe báwọn ẹlẹ́gbẹ́ mi ṣe ń ṣe o.
I want to do it the way others are doing it.
Ọ̀dọ̀ làákẹ́ tó bọ́ sí o.
Unfortunately, the unexpected happened.
Olódà.
Okay, Mr. Borrower, you do need to get drowned.
Kò ní ìdìbò ń bọ́ sódò. Torí nǹkan tẹ̀mí náà ṣe wà náà.
For this reason, I'm here with you.
Mo sọ̀rọ̀.
Just hold your breath.
Ná omijé ẹnu kúrò.
Wipe away thy tears.
Kí lè a fẹ́ ṣe?
Daddy, what will you do in this circumstance?
Ẹ sá lè bọ́ sọ́dọ̀ kẹ́ lọ wẹ̀ kẹ́ lọ mú àkẹ́ wá.
You can't jump into the river, swim and get it.
Oníwọ̀ sáà máa wọ̀ mí.
Hey, Mr. Borrower, keep calm and watch what I will do.
Lẹ́líṣà bá gé igi.
And Elisha cuts cut down a tree.
Igi lẹ igi lẹ tó ń gé ni.
What has a tree got to do with this situation at hand, sir?
Aláàkẹ́ bọ́ sọ́dọ̀.
I've lost the axe head.
Ẹ tún gégi.
You are felling down tree.
Ẹ tún fẹ́ kó bànújẹ́ kó bànújẹ́ o.
It's like you want to add sorrow upon my sorrow, sir.
Wọ́n ní sáà fọkànbalẹ̀.
Mr. Borrower, just hold your breath.
Kí ni igi fẹ́ ṣe?
What is the purpose of this tree against this axe head in the sea?
Elisha sì bá igi sọ̀rọ̀.
And Elisha spoke into the and sent this tree on an errand.
Ó rán igi níṣẹ́. Ó sọ̀rọ̀ Ọlọ́run sí igi.
He prophesied through the word of the Lord.
Ìwọ igi yìí, bí n bá ti jù ẹ́ sọ́dọ̀, àáké tí ọmọ yìí torí ẹ̀ ń sunkún yìí,
To this tree, much as I lower you to the sea, the iron head of this axe, why this man is real, no matter the depth it has gone to, I decree, find and lift it out.
ìbá àti lọ sí ìsàlẹ̀, lọ gbé wá fún mi. Ìwọ igi yìí kó gbé àáké yẹn wá fún mi.
You, this tree, do as I command.
Ǹjẹ́ ìgbàgbọ́ ọmọ yìí, ǹjẹ́ ó ràn nǹkan tí Elisha ń ṣe yìí? Rárá o.
Was Mr. Borrower's faith connecting with what Elisha was doing? Certainly not.
Elisha bá sọgi sọ́dọ̀.
And Elisha dropped the wood straight into the sea.
Bọ́ ti ń kan ọ̀dọ̀ báyìí, àáké kàn fọ́ bẹ́ẹ̀ ni.
As he came in contact with this axe head, the axe head floated.
Kì í ṣe pé fọ́ nìkan.
Not only that it floated,
Torí ọ̀nà jìn níbi tí ó bọ́ sí.
because of pressure, it has traveled far.
Bọ́ ṣe fọ́ báyìí, bá àáké yìí bẹ̀rẹ̀ ṣe wẹ̀.
It floated.
Àáké dẹ̀
Swim.
And we saw the axe head swimming towards a positive direction.
Àáké dẹ̀ ń wẹ̀, ó dẹ̀ ń wẹ̀ bọ̀, ó dẹ̀ ń wẹ̀ bọ̀, ó dẹ̀ ń wẹ̀ bọ̀, ó dẹ̀ ń wẹ̀ bọ̀.
Floating and swimming towards the direction to the spot where Mr.
Ó dẹ̀ dé ọ̀kọ̀ọ̀kan ibi tí ọmọkùnrin yìí wà.
Borrower was standing.
Elisha ní mú un.
And Elisha decreed, grab it.
Bá mi parí ẹ̀.
Ènìyàn Ọlọ́run sì wí pé,
Ènìyàn Ọlọ́run sì wí pé,
níbo ni ó bọ́ sí?
Minister of God declared,
Níbo ló bọ́ sí?
Ó sì fi ibẹ̀ hàn án.
Tell me the exact spot.
Ó fi bẹ̀ hàn án.
He pointed the spot.
Gé igi kan.
Ó gé igi kan.
Ó sì sọ sínú rẹ̀.
Ó sọ sínú odò.
Irin náà sì fò sókè.
Irin náà sì fò sókè.
Nítorí náà ó wí pé, mú un.
Ó wí pé, Mú un.
Òun sì na ọwọ́ rẹ̀.
Ó sì náwó rẹ̀.
Ó sì mú un.
Ó sì mú un. Gbogbo èrè ẹ̀ tó ti sọnù pátá ló máa mú lẹ́nìí.
All your lost glory, I decree shall be restored today.
Ìrẹ ọmọ tó sọnù, ìrẹ ọkọ tó sọnù, ìrẹ iṣẹ́ tó sọnù, àti gbèsè tó jẹ, àti iṣẹ́ tí ò lọ déédéé, gbogbo èrè tó sọnù ló máa mú lẹ́nìí.
Concerning child, concerning unemployment, all your indebtedness, employment ongoing,
Ayẹ́fẹ́ ayẹ́kọ̀ o.
Either the enemy likes it or not.
Gbogbo ìpọ́njú tó ti rí látẹ̀yìn ọ̀tọ̀ gẹ́.
All challenges you are encountering,
Mò ń pàṣẹ lẹ́nìí pé ire ẹ̀ tó sọnù sáyé, kí Ọlọ́run kó bá ẹ mú.
I am decreeing this your lost glory, The living God shall restore them all.
Nǹkan kan sọnù láyé ẹ.
Something is missing in your life.
Òun ló ń wá yìí.
That's what you are looking for.
Ó lè jẹ́ iṣẹ́.
It could be employment, it could be child, it could be husband.
Ó lè jẹ́ ọmọ. Ó lè jẹ́ ọkọ. Ó lè jẹ́ pé gbèsè.
Perhaps you are a chronic debtor.
Sọmọ pé lè ti jẹ gbèsè báyìí.
You know this borrower is in debt.
Wọ ẹkún tó dẹ̀rín.
Look at impossibility made possible. The tears that turn to joy.
Àní lẹ́nìí, nǹkan kan sọnù láyé ẹsẹ̀.
Today, something is missing in your life, brethren.
Ohun tó dẹ̀ sọnù yẹn,
And that thing,
Jésù máa bá ẹ wárí.
Amen.
Ó dẹ̀ máa gbélé ẹ lọ́wọ́.
Amen.
Ojú máa tèṣù àtọmọ ogun ẹ̀.
Amen.
Inú àwọn ọ̀tá ti ń dùn
The enemies are dancing, they are rejoicing that
pé ọwọ́ bá ẹ̀.
that you are in for it.
Wọn náà fẹ́ gégi, wọn náà tó ẹ̀tún náà fẹ́ gégi.
Your others are felling down tree, you want to do the same thing?
Ṣé ó yẹ kọjá ni tí kò ní àáké làáké máa yọ?
Should Mr. Borrower should be the one to be encountering such a thing in this situation?
Nígbà tó wọ ara ẹ, ta ni mo ṣẹ̀
You x-ray your life and you ask, what evil could I have done to the extent that That is not the issue.
tó lè pọ́n mi lójú báyìí? Ìyẹn kọ́ ló wà nílẹ̀.
Why me? Why me is not the issue.
Àáké ti bọ́ sọ́dọ̀.
You have lost this axe head.
Ní ìsìn, náwó ẹ
Now, stretch forth thy hand.
kó o sì mú un.
Amen.
Tí ẹ bá ń fẹ́ láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí lórí WhatsApp, ẹ send YES sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0809 678 1135, 0809 678 1135. Kí Olúwa bùsí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín.